A kí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko ní àjò lẹ́yìn odi. A tún ti dé gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé Koiki Media a wà fún Yorùbá Nation ní gbogbo ọ̀nà pátápátá. Èyí ni mega rally wa, èyí tí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko nírìn àjò tí ẹ ti retí, tí ẹ ti fojú lọ́nà sí. A wà ní Ogun State báyìí. Èmi ní mega rally yìí. Mega rally yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Koiki Media bring the world closer to your doorstep. A ti wà, a ti kú Koiki Media ti kú wá sí, wọ́n ti kú kalẹ̀ sí Ogun State. Ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Koiki Media.
Ọlọ́run wò yẹn lọ́wọ́ guys. Ẹ ṣe ilẹ̀ lálùbáríkà. Mi ò ní sọ inú lágbára Ọlọ́run. Ẹ ní pàdé mọ́ mi lọ́wọ́ lágbára Ọlọ́run. Àjọba gbà sí ayọ̀ náà ni. Wọ́n ní fẹ̀jọ́ ní location 419. Àgbàkà lànà bì. Ẹ̀pẹ̀lẹ́ akúṣẹ̀lú. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Koiki Media bringing the world closer to your doorstep. Super mega rally yẹn ti lọ lọ́wọ́ báyìí, ó ti ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Super mega rally, ibẹ̀ la wà lọ́wọ́ báyìí. A wà ní Ogun State fún. Ogun State la wà báyìí. Koiki Media bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko nírìnàjò ní ẹ̀yìn odi, gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, tí ẹ dẹ̀ fojú sọ́nà, tí ẹ ti dúró tó pé tẹ́mu mega rally, super mega rally, èyí tí ẹ ti fojú sọ́nà, tí ẹ ti dúró dè wípé ó yẹ kó ti ṣẹlẹ̀, tí a dẹ̀ ti dúró sí, tí a ti dúró fún, tí a ti múra fún láti bí ọdún sẹ́yìn báyìí. Mega rally náà ni o, òun là ń ṣe lọ́wọ́ báyìí. Mega rally náà ti wà, òun náà wò lójú wòran yìí. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi nínú àjò, mega rally yẹn la wà ní àṣẹ lọ́wọ́ báyìí. A wà ní ìpínlẹ̀ Ogun State, ìpínlẹ̀ Ogun State la wà báyìí. Ìjẹ́ èyí rí àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá ọkọ, àwọn ọmọ ọkọ Yorùbá, àwọn lẹ́ ń wò lójú wòran yín o. Àwọn lẹ́yìn nípa àwọn ti dúró tán wípé àwọn ò fẹ́ jẹ ìyà mọ́, wípé àwọn ti kúrò nínú oko olú pẹ̀lú.
Orílẹ̀-èdè Yorùbá bẹ́ẹ̀ sábà ti gbà, ọlọ́dẹ ti fún wa ṣe. A ti wọ́n ní Yorùbá Nation lọ báyìí, Olúwọ́dẹ̀ ti bá a fàṣẹ sí i.
Koiki Media bringing the world closer to your doorstep. Ìlú Ogun State la wà bẹ́ẹ̀ni, ìlú Ogun State la wà báyìí.
Kò sómi, kò sóúnjẹ. Ó ti sú wa, àwọn ò bá yín ṣe mọ́. No going back. À ń lọ sórílẹ̀-èdè tó ń jẹ́ wà, orílẹ̀-èdè Yorùbá tó ń jẹ́ wà, à ń padà síbẹ̀, ebi ò pa wá láti ilẹ̀ wa.
Koiki Media bringing the world closer to your doorstep. Àwọn ọmọ ọkọ Yorùbá, wọ́n ti dúró tọ́wọ́ ní irọ́ pé àwọn ti kúrò nínú oko ẹrú, wípé àwọn ò fẹ́ dúró sínú oko ẹrú, wípé àwọn ò fẹ́ dúró sí location 419 mọ́. Ìlú Nàìjíríà tí a pè ní location 419, pé ìyà tí àwọn jẹ ti tó gẹ́. Àwọn lẹ́ ń wò wọ̀nyí lójú wòran yìí.
Àwa la ní àlùmọ́nì, àwa là ń jẹ̀yà ẹ̀, a fẹ́ mọ́. Òmìnira ti dájú, ó ti dájú báyìí, Yorùbá Nation ti jẹ́ tiwa, a ti gbà, a rẹ̀ ti ń lò ó. No more Nigeria again, we are Yorùbá Nation. Yorùbá Nation now now.
Koiki Media bringing the world closer to your doorstep.
Yorùbá Nation, ẹ mo kí gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá pátápátá nílé lórí àti lẹ́yìn òde. Ilẹ̀ Olúwa gbé wa kò ní gbọ̀dàlẹ̀. Ẹ jọ, interchange la wà yìí níbi tí a ti ń ṣe ìpolongo orílẹ̀-èdè Yorùbá Nation. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, gbogbo ẹ̀yin ará ilé. Ẹni pé interchange la wà yìí.
Sí nǹkan tó lè ṣe wá, ẹ jẹ́ ká jáde. Àgbájọ báyìí la fi ń sọ̀yà o. Wọ́n dẹ̀ ní pé èèyàn kò kí ń jẹ́ àwádé gbogbo ènìyàn. Èmi ń bẹ̀ wá ní Dr. Àrẹ̀mọ náà ní olólùfẹ́ yín, ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ ká jáde tán. Orílẹ̀-èdè Yorùbá là ń polongo. Ẹ̀yin máa búkú kọ́ ṣe lọ ní Nàìjíríà. Epo wọn, oúnjẹ wọn, gáàsì wọn. Kí wá nìkan tí ẹ rò pé a lè ṣe sí? Àbí ká gbòmìnira orílẹ̀-èdè wa. Sábà ti gba òmìnira orílẹ̀-èdè wa, ìyẹn la máa gbádùn, la máa jẹ̀gbáyé gbádùn. Àwọn nǹkan wà tí àwọn èèyàn wá ṣẹ̀ṣẹ̀ dictate láìpẹ́ yìí. Ṣé bá rí tí Nàìjíríà fẹ́ ká kí, ẹ jẹ́ kí n pé àṣírí kékeré kan fún yín lẹ́nu, gbogbo ẹ̀yin ará lé. Ìdílé yìí o, ní Ondo State, wọ́n discover petrol. Ní Ondo State, wọ́n discover bitumen. Mi ò fẹ́ sọ ju ibẹ̀ yẹn lọ, àwọn tí wọ́n ti discover. Tí a bá pín báyìí, ṣé wọ́n gbogbo nǹkan yẹn kò láti máa ṣe káàdùn, láti máa jọrọ̀, láti máa jẹ́ èèyàn láyé wa. Àmọ́ àwọn location 9, àwọn ọ̀gá wa location 9, wọn ò fẹ́ ká lọ tó náà ti mọ̀ pé tá a bá ti lọ àti bọ́ sínú ayé ìyà làwọn máa jẹkú. Tó ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ jẹ́ ká bẹ̀rù ọ̀tẹ̀ wa là ń béèrè fún. Ẹ̀tọ́ wa lélẹ̀ tí à ń béèrè fún yìí. Ọlọ́run àti tó gbogbo wa lọ́wọ́ o. Gbogbo àwọn tá a wá síbí náà, ká jáde wá síbí lè bá ṣe wá síbí láyọ̀ àtàláfíà, ayọ̀ ara padà wá sílé wa o. Ẹ mo kọ́kùnrin, mo kóbìnrin nílé lóko, ẹ̀yin ìyá wa lẹ́yọ̀kì òkun, kò ní bàjẹ́ fún yín. Ẹ̀yin tẹ́ ń sọ pé Yorùbá nation iṣẹ́, ẹ̀yin tẹ́ wà ń lé àájà fitafita, gbogbo yín mo kí o. Mo kí bàbá mi Sunday Ìgbòho ṣàbàbá àgbàlagbà CSI, mo kí yín. Mo kí bàbá mi Bàbá Akíntóyè, ìyá mi Onítìrí, ìyàwó kí yín. Koiki Media, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátá, àrùn bàbá 1010, gbogbo yín pátápátá la kí o. Ẹ ṣé. Nígbà tí ilẹ̀ Yorùbá bá ti dé, wọn nìkan nìkan ṣàwátì o. Ẹ bá wa sọ táwọn èèyàn wa, ẹ jẹ́ kí wọ́n jáde, ẹ jẹ́ kí wọ́n jáde, kán tún yára, kán tún yàyà, ká wá gba ilẹ̀ bàbá wa. Ẹ ṣé púpọ̀. Èmi ọmọ yín náà ni Dr. Arẹmọ láti ìpínlẹ̀ Èkìtì. Ẹ ṣé sà.
Koiki Media bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ohun tí ẹ ti ń wò lójú wòran yín, àwọn ọmọ ọkọ Yorùbá nílé lóko nílé àjò. Àwọn ọmọ ọkọ Yorùbá wọn làwọn ti dúró tán.
No going back. No going back. Nobody no going back. Bàbá ṣiṣẹ́ lè gbó, no going back. Àpàrà sílé mọ́ o. Ẹ̀fọ́ lọ́dà ká sùn
No going back. Ẹ̀yin aráalé, ẹ̀yin tí ẹ̀yin ọmọ Yorùbá, ọkọ Yorùbá, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tó jẹ́ pé ẹ wà nílùú location 419 tí ẹ ti wà nílé, ìdáṣẹ́jì ni wọ́n pe bíbá ní Ogun State. Ibẹ̀ la wà. Ẹ jáde, ẹ jáde tán, ẹ darapọ̀ mọ́ wa, ẹ darapọ̀ mọ́ wa, kẹjẹ́ ká ọjọ́ jìjà papọ̀, ká ọjọ́ gba orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè alálùbáríkà, orílẹ̀-èdè tó kún fún wàrà àti oyin. Ẹ jáde, kẹjẹ́ ká ọjọ́ gbà. Koiki Media bring it to work closer to your doorstep.
No going back. No going back. Àṣemọ́ àṣẹ Nàìjíríà mọ́ wọ́n Nàìjíríà ó ti kú tipẹ́. Yorùbá nation now. Àṣemọ́ o. Àṣemọ́ àbá Fúlàní ṣe ó ti tú wa. Ó ti tú wa.
Yorùbá nation, no going back, no retreat, no surrender. A ti gbà reclamation ló kú wáyé. A máa reclaim orílẹ̀-èdè wa, a máa gba ilẹ̀ wa padà. Gbogbo ti jẹ́nu ló ṣèké. Àwọn àbí ìbáyà dúró déédéé àdúró.
Hey, Yoruba nation has come to stay o. Yoruba nation has come to stay o. No more Nigeria o. Nigeria ti sú wa, Yorùbá nation la fẹ́. Yes o, no going back. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Bàbá wa Ìgbòho ṣá. Yes o, ọ̀gá kan wọ́n ṣe 7 million. Yes o. Ó yẹ wá.
Number one, Yorùbá nation.
Ọ̀gá ti wá.
Back. Hausa back. Àwọn òkúrò burúkú ní Yorùbá ti tẹ́kọ̀ọ́ pátápátá.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni. Yes.
Lásán
Ìgbòho tó wà lẹ́kọ̀ọ́.
Ìgbòho ọjà.
Nàìjíríà ti lulẹ̀. Nàìjíríà ti lulẹ̀. Yes, Yorùbá nation ló kọ̀. Nàìjíríà ti lulẹ̀. No more election in 2023. Yes o.
For my own town, for my own side.
Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ ṣàlẹ́yìn la wà báyìí ní ìlú ìpínlẹ̀ Ogun State. Ibẹ̀ la wà, interchange. Ibẹ̀ la wà ní ìpínlẹ̀ Ogun State. Ibẹ̀ la wà. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ wà ní ìlú location 419, tí ẹ ti wà ní ìlú location 419 tó jẹ́ pé Ogun State lẹ wà, àbí state tí ó súnmọ́ Ogun State, ẹ jáde, ẹ jáde tó. Àwọn tó wà lẹ́kọ̀ọ́ wọ́n ti.
Àwọn tèkó wọ́n ti wà bí, àwọn tèkó wọ́n ti wà bí, àwọn tèkìtì wọ́n ti wà bí, àwọn ti Kwara wọ́n ti wà bí. Ọ̀pọ̀ Yorùbá lọ́wọ́dá ló ti wà bí báyìí. Lọ́wọ́dá tó ẹ̀yin yòókù tí ẹ ti wà nínú ilé tí ẹ ti ń sùn. Ẹ jáde, ẹ yẹ kí gbogbo wa jáde, ẹ jẹ́ ká kílèmù orílẹ̀-èdè tiwa. Ẹ jẹ́ kí gbogbo wa jáde ká kílèmù orílẹ̀-èdè tiwa. Ẹ má jẹ́ ká bẹ̀rù. Ẹ tí ẹ bá wò báyìí ní wọ́n máa ṣe oyin láwọn kan. Àwọn ọlọ́pàá Nàìjíríà wọ́n wà bí, wọn ò fọwọ́ kàn wá, wọn ò ṣe ní ti fún wa bọ́tà àti mọ̀ o, àti mọ̀ o, nítorí àti ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n ní wọ́n tẹ̀lé bẹ́ẹ̀ kan, wọ́n ní wọ́n lè bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n lè bẹ́ẹ̀. So àwọn sójà wà níbà yìí, wọn ò dẹ̀ fẹ́ ní ti ṣe wá. Ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ bẹ̀rù rárá sọ, ẹ má jẹ́ ká bẹ̀rù. Ẹ jáde, ẹ jẹ́ ká jáde tán, ẹ ká jáde ká claim orílẹ̀-èdè wa. Mega rally yẹn, super mega rally yẹn náà ni ẹ wò lójú wòran yìí. Koiki Media bringing the world closer to your doorstep. Koiki. Gẹ́gẹ́ bó tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé a máa fi àwọn kan wọ̀nyí ní ojúwòran yín, àwọn security agency, àwọn náà lélẹ̀ tí ẹ̀ ń wò yìí, wọ́n dúró, wọ́n ní wọn ò ṣẹ́ ní ti pẹ̀lú wa o, wọn ò ṣẹ́ ní ti lórí pé ọmọ ọkọ ni wọ́n, ọmọ ọkọ Yorùbá ni wọ́n. Àwọn tí wọ́n wà bíbá, ọmọ ọkọ Yorùbá ni wọ́n, àwọn ọmọ ọkọ Yorùbá ni wọ́n. Wọ́n tún káàdì wa. Àwọn kan nígbà fẹ́ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà lókè 419 pé ìyàtọ̀ táwọn ń jẹ ní service pé ó tó, wípé àwọn wá ìyà tí wọ́n ń jẹ, wípé ìyà táwọn kan jẹ pé kò tẹ́ wọn lọ́rùn. Àwọn lélẹ́yìí, this is our security agency, security personnel, àwọn lélẹ́yìí tí ẹ ń wò yìí. Koiki Media bringing the world closer to your doorstep.
Ẹ má fi media tó ti ara yín o.
Koiki Media bringing the world closer to your doorstep. Ah, rárá, wọ́n ti mọ̀ ẹ̀kọ́ ọmọ ọkọ ni wáyé pé àwọn kan ò lè misbehave nítorí àwọn kan fúnra wọn, wọ́n misbehave, wọ́n misbehave sí wa nítorí wọ́n ọmọ ọkọ ni wọ́n, wọ́n misbehave fún wa. But àwa ò tí wàá mọ̀ o. Wọ́n tún lè ṣe, wọ́n lè ṣọkà bí iyán, wọ́n lè ṣe iyán bí ọkà, wọ́n lè lórí wọn wà bẹ̀, wọ́n lè lórí wọn lè ti dàrú, orí wọn ti yí, wọ́n lè fẹ́ fọwọ́kọ́wọ́. Àwàlé fún wọn, àdúró tán fún wọn ni. Àwọn ọmọ ọkọ Yorùbá, wọ́n dúró tán fún wọn ni. Koiki Media bringing the world closer to your doorstep.
Coordinator látọ̀rẹ̀. Sí nǹkan méjì la fẹ́ ọ, orílẹ̀-èdè bàbá la fẹ́ gbà. Ìyà tá à ń jẹ ní Nàìjíríà yìí tó kò sí nǹkan tá a lè fún orílẹ̀-èdè bàbá wa. A ti dúró tán, a ti ṣe tán àti fún orílẹ̀-èdè bàbá wa. Bí a ò bá gba Yorùbá, a ò ní kú òbí. Tó ti jọ́ 5 lẹ́bàá tó rí gbà, bó sọ̀tẹ̀ kan, ó ṣe oṣù kan, a máa gbà ká tó kú òbí. Pátá àti lẹ́yìn láti kú Nàìjíríà. Orílẹ̀-èdè bàbá wa ṣe pàtàkì sí wa. Ó dẹ̀ tó táì fún wa láti lọ. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Adéyẹmọ Ìgbòho.
Koiki Media bringing the world closer to your doorstep.
A máa block bí. Bí àbá block bí,
Mo wá látọ̀yọ́ fún òṣìṣẹ́. Tí ó bá jẹ́ pé ọmọ Yorùbá lèmi, Ọ̀yọ́ mo ti wá. Tó bá yẹ pé ọmọ àlè Yorùbá lèmi, èmi ò ní wá bí lónìí. Ṣùgbọ́n pẹ̀lú pé mo rí pé ọmọ ọkọ Yorùbá, wọ́n sì fi nílẹ̀ Oòduà ní lọ́jọ́dì òde bí lónìí. Gbogbo tí ó jẹ́ ẹ̀kọ́ ọmọ Yorùbá lèmi ń dá fún, èmi ò bá ẹnì kankan jà, mi ì bá ẹ̀yà kankan jà. Ṣùgbọ́n Yorùbá wọ́n jẹ́ kíkọ́ èdè àti wọn kájọ máa sọ èdè wa. Lẹ́yìn ó bá káròyìn, ó kà sí ní èdè Yorùbá tí mo gbọ́. Ó kọ́ ọmọ mi níwèé, ó kọ́ lédè Yorùbá. Lẹ́yìn ó fún mi lóúnjẹ, ó ní èdè Yorùbá lòun fẹ́ fi fún mi lóúnjẹ. Bí àwọn èèyàn ó bá gbé mi nípò, wọ́n sọ èdè Yorùbá tí mo gbọ́. Bí àwọn èèyàn ó bá gbà mí síṣẹ́, wọ́n sọ èdè Yorùbá tí mo gbọ́. Lẹ́yìn ó bá fún mi ní ìyí tí wọ́n sọ fún mi lọ́la àtọ́lá, ó jẹ́ èdè Yorùbá. Àwọn èèyàn táwa bí a ti kọjá pé àwa o, ebi ń pa àwa. Ibi tá a wà yìí kò tẹ́ Ọlọ́run já fi lélẹ̀. Tí ó bá tẹ́ Ọlọ́run yà ní fi lélẹ̀. Táwa náà bá rí nípa nínú àní fi lélẹ̀. Ṣùgbọ́n ibi ìgbésí ayé tí ó sọ̀rọ̀ bí ò ní ìdá, ayé wa ò jọ rọrùn. Àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ bì, kì í ṣàwọn nìkan la bẹ́ẹ̀ bì. Bá Ọ̀yọ́ làwa ti wá bí. Ọ̀yọ́ Aláàfin Òṣèlú ní Àmàtìbà làwa ti wá bí. Ìdí ìṣẹ̀lẹ̀ bí kì í ṣe ìfọ́pẹ́. Ọlọ́ọ̀ni ó tó àsìkò tí Yorùbá ó dájú ọdún, tí Yorùbá ó dẹ́kun ebi àti ìyà tí ń jẹ wọ́n, tí wọ́n ti sọ Yorùbá di irinṣẹ́ fún àwọn kan. Lónìí, àwọn fẹ́ pinnu rẹ̀ torí àwọn tí Yorùbá ó tó bí, torí àwọn àwa ti dàgbà díẹ̀, àwọn kan bẹ tí Yorùbá ó bí lásìkò nílà fẹ́ tù àwa lọ. Níyà rẹ̀ wọ́n wà tó wáyé àwọn lọ́jà wò ó bọ́ ọ̀tá. Àwọn rí pé a níṣẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n tíyàwó bá jẹ́ ọmọ kankan mọ́ lẹ́yìn tí a ló jẹ́ káwọn ọmọ ọ̀tá. Tí mo bá ṣiṣẹ́ mi lóṣù kan, ibi ò lè pa mí lẹ́yìn. Lóṣù mẹ́fà, ibi ò lè pa mí. Ṣùgbọ́n ìfẹ́ ìgbé tí ó bá pa àrọ́mọdọ́mọ mi mọ́, kí anybody ó fi ẹ̀ kó mọ̀ sọ Yorùbá di kókó, kẹ́lì kó mọ̀ pera rẹ̀ lẹ́ran. Bí ó wàá sọ Yorùbá di kókó. Aláṣẹ kẹ̀kẹ́ mọ́lẹ̀ Yorùbá. Tá a bá fẹ́ràn ọkàn mi, á sì wá bu Ìbàdàn. Ẹ̀dá kan fẹ́ pọnmi láwọn oko kíá. Gbogbo ìlú ó pin. A fẹ́ kí gbogbo ìlú ó pin. A fẹ́ kí gbogbo ìlú kó pin. Ẹran bá jẹko, ẹran nínú ọba oko, oko lọ bá ẹran. Ẹran nínú ọba oko, oko lọ bá ẹran. Ṣùgbọ́n ní ìsìn tá a bá jẹ́ station, ṣe tá a bá lẹ́ran jẹko wa, ó sọ fún afẹ́rẹ́ tàbújá, wọ́n sọ fún wa, ẹ̀ kàkà mú mi, wọ́n ní káwọn òfin wọn lẹ̀. Tá a bá dé station láti Àbújá, wọ́n ní káwọn òfin wọn lẹ̀. Tá a bá dé station láti Àbújá, wọ́n ní káwọn ẹ wọ ọwọ́ mi. Ẹ wọ ọwọ́ ẹ wọ ti fi ṣe rí ẹ wọ àtẹ́lẹwọ́ mi. Ṣé mi lè tẹ̀lé kí a ó ti fẹ́? Ẹ wò ó, ọwọ́ ọ̀tún ọwọ́ sì rèé, ẹ yẹ̀ wò, ṣé fingerprint lè ṣiṣẹ́ lọ́dọ̀ tèmi? Fingerprint tèmi ò lè ṣiṣẹ́ mọ́. Wàhálà àti ìdààmú tó wà lórílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ kọ́mọ tèmi rí báyìí. Ẹ dákun, àwa àtúnṣe lónìí, lónìí lọ́wọ́ wàhálà àti ìṣòro nílẹ̀ Yorùbá yìí, ẹbí o, Àjàyí láti Ọ̀yọ́ Aláàfin, ó ti nínú gbogbo wàhálà nígbà tí orílẹ̀-èdè Yorùbá.
Koiki Media bringing the world closer to your doorstep.
Àjò àti ní ẹ̀yìn odi, ẹjọ́, à ń padà bọ̀. Ẹ má bínú, à ń padà bọ̀ láìpẹ́ nísìnyí nísinsìnyí lọ́ọ̀ni. Ẹ wà pẹ̀lú wa o, ẹjọ́, ẹ wà pẹ̀lú wa. Koiki Media wọ́n wà fún yín ní gbogbo ìgbà. Wọ́n máa fún update nípa Yorùbá. Koiki Media wà fún. À ń padà bọ̀, ẹ ṣé gan.